Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́jọ́ Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Ẹ jẹ́ kí n bọ́ tí mo. Ọkọ̀ jọ̀mọ́ bẹ́ẹ̀ wá jí mi. Bàbá olóyè mi ti gbó. Bàbá olóyè mi ti gbó. Ààrẹ amúlùdùn gbogbo tí gbó lọ́wọ́ ẹ̀ ló wà. Wọ́n ti kú òní ti gbó nìkan. Wọ́n ti kú òní ti gbó nìkan. Ààrẹ amúlùdùn wọ̀ ọ̀gbà yìí. Ààrẹ amúlùdùn jẹ́ ẹ̀ẹ́dẹ́rà. Bàbá tó bí Portable mi máa wọlé mọ́ra. Bàbá náà mú jẹun ọmọ. Ẹ̀jẹ̀ lájẹpẹ́. Ọlá àtàwọn mi máa wọlé. Portable á túbọ̀ sóríire. Oníṣọ́kù mọ̀ yín lọ. Àlìyájì tó ń jẹta òun. Ọ̀nàrẹ́bù aláàjì ta òun. Àṣànàrẹ́bù ní bàbá Portable. Ọ̀nàrẹ́bù Taorídì ẹ̀ máa wọlé. Àdúrà sani ká máa ṣe fún pé kó máa fojoojúmọ́ sóríire. Portable ọkọ̀ mẹ́wàá jì mí alias Sasu ọmọjọba bàbá ẹ̀ ẹ̀wọ̀jú bàbá ẹ̀ ẹ̀wọ̀jú Portable ọmọjọba bàbá ẹ̀ kú. Ọmọ rẹ̀ mú táwọn ní máa wọlé bàbá mi, táwọn ní máa wọlé bàbá mi. Òṣèré Portable ọmọlúwàbí èèyàn ní ó jẹ́ ní tó jẹ́ pé kí wọ́n rọ̀ sínú bó bá ṣe rí lọ́kàn ẹ̀ ló ṣe máa wí jáde, kì í mèèyàn sínú. Ṣe é láwọn èèyàn burúkú, àwọn èèyàn játíjátí, àwọn náà máa ń ṣojú rẹ ní gbangba. Ṣe jẹ́ pé tó o bá ṣẹ̀wọ̀n àbí tó bá ń bínú sí ẹ, wọ́n máa rẹ́rìn sí ẹ, wọ́n á fi tọ́ dúdú sínú, wọ́n á tún funfun jáde. Ṣẹ̀rí Portable bó bá ṣe rí lọ́ọ̀kan ẹ̀ ló máa wí jáde. Kì í ṣe èèyàn burúkú, ọmọ tábì ní ilé rẹ ní, ọmọ tábì ní ilé rẹ ní. Kì í mẹ́nìyàn sínú, ó yàtọ̀ sáwọn èèyàn tó máa ń ṣe tí wọ́n á dì ẹ́ sínú, wọ́n máa rẹ́rìn pẹ̀lú ẹ, wọ́n dẹ̀ ń bínú ẹ. Portable kì í ṣe ẹni bẹ́ẹ̀. Tó bá ní misunderstanding pẹ̀lú ẹni ìbòjì, tó bá ti bóni jọ òun jà, ọwọ́ tẹ́ bá ti parí ẹ̀, ó ti tán nínú Portable. Ẹkùn ọkọ̀ tí fẹ́ wá jí mi, ọ̀pọ̀ owó rẹ̀ ni kò jí mi. Portable èmi máa gúnlẹ̀ ayọ̀ ṣèkúté, Ọlọ́run á gbé mi délẹ̀ ìlú.
Àwọn àjọ̀dún onínú, òòṣà gúdù, ọdẹ tuntun dé, ó di àtúnṣe, ó di ìsàbísàbísàbísà, ó di àtúnṣe, ó di tẹ̀ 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 tẹ̀, ó di ọjọ́ tẹ̀ kúrú sí, òòrùn.
Ayọ̀ ṣèbújẹ́ Ọlọ́run àgbẹ̀ ẹ̀dẹ́lẹ̀ ìlú.
Òṣà fújì, adédùnkúndé, oníṣàṣùṣe, oníṣàṣùṣe, oníṣàṣùṣe,
Kọ́tẹ́bù kó ti lè mú kọ́ńtà kó pọ̀ èbúté Ọlọ́run àgbẹ̀ ẹ̀dẹ́lẹ̀. Bẹ́ẹ̀ tí máa lọ́sẹ̀ ní ìwé ògùn aya gidi ìyàwó ẹ̀. Aya tí Portable ní sàṣù. Máa ń tọ́jú mọ́lẹ̀ ní ìkejì mi. Ẹ parapọ̀ máa ń tọ́jú Portable mi. Àfújì musician, hip hop musician. Èèyàn tọ́lá mi dé mi ìbàdàn mi. Èmi máa gúnlẹ̀ ayọ̀ ṣèbúté Ọlọ́run àgbẹ̀ wàdélẹ̀ ìlú. Òṣà fújì, adédùnkúndé, oníṣàṣùṣe, oníṣẹ̀ ṣẹ̀ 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 fújì. Èmi máa gúnlẹ̀ ayọ̀ Ọlọ́run àgbẹ̀ ìdílé ìlú. Òṣà fújì, adédùnkúndé, oníṣàṣùṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.